Ṣe ni ọ̀nà tó lóun fẹ́ gbà ṣe yóò sì máa jẹ́ ìnira fún wọn.
Masha Allah.
Ẹ̀ṣẹ̀ èyí tó sì kẹrin òun ni pé a rò ó nínú ẹ̀mí wa pé Tinubu ló lè ṣe é, báwọn ìjọba ní ẹ lè ṣe. Ìgbà táwọn á ṣe é, àwọn ń gbé wọn ṣépè. Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin nu.
Masha Allah.
Kí ló dé tá à ń gbé wọn ṣépè? Màmá, tẹ́ ẹ bá sọ fọ́mọ yín wípé mú ẹgbàá kó na ẹ̀gbọ́n rẹ, ọmọ yìí tó kéré yẹn fún lẹ́gba pé kó na ẹ̀gbọ́n rẹ̀ lẹ́gba méjì, sọmọ ṣé àbúrò lọ́nà ẹ̀gbọ́n ni àbẹ́yìn lẹ́nà? Ọlọ́wọ́n ọba àlekè ọlá ó mú àwọn ìjọba tí wọ́n lè fìyà jẹ wá, ó gbé wọn lé wa lórí pé wọ́n mọ̀ láàánú, àbí wọ́n sì láàánú, bí wọ́n ti ṣe ni wọ́n mọ̀, wọ́n sì mọ̀ bí wọ́n ti ṣe.
Masha Allah.
Àwọn tí wọ́n kó rọra ni wọn ò lè ṣe. Allahu Akbar, Allahu Akbar.
Allah Akbar. Kabira.
Ntọ́ bá fi lè mú wa lẹ́nu wa tá a bá gbé wọn ṣépè, tá a la ṣépè fún Ọlọ́run tó ṣẹ̀dá wa, Ọlọ́run tó yàn wọ́n.
Allah.
Ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ lẹ́ẹ̀kan wípé èèyàn ò lè débẹ̀ láì ṣe pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run fi síbẹ̀.
Ọlọ́run gbé débẹ̀.
Ẹ̀ṣẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn. Kí máka yìí tó kù àbí màmá, tí ẹ̀dá bá ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ ní orí istikọ́mọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa.
Masha Allah. Masha Allah.
Èmi mọ́ láṣọ mi.
Ẹ̀yẹ́.
Foríjì wá ọlọ́ alájọ ọ̀sánmà, óyá óyá óyá, bẹ́ẹ̀ bá yá aṣọ tẹ̀ wọ̀ yẹn.
Masha Allah.
Ọlọ́run foríjì wá o.
Ọlọ́run foríjì wá o.
Ọlọ́run foríjì wá o.
Ọlọ́run foríjì wá o.
Astaghfirullah.
Astaghfirullah.
Astaghfirullah. Astaghfirullah. Ẹ̀ṣẹ̀ tí Nàìjíríà mọ̀ padà,
Ẹ̀ṣẹ̀ tí Nàìjíríà máa padà.
èyí tó tóbi àtèyí tó kéré, Ọlọ́run wá foríjì wá o.
Èyí tó tóbi àti èyí tó kéré. Ọlọ́run máa foríjì wá.
Èyí tó ṣẹ̀ tó tóbi, Ọlọ́run wá forí ẹ̀jì wá o.
Ẹ̀ṣẹ̀ tó tóbi. Ọlọ́run máa foríjì wá.
Èyí tó ṣẹ̀ ní kọ̀rọ̀, Ọlọ́run wá foríjì wá.
Ẹ̀ṣẹ̀ ní kọ̀rọ̀. Ọlọ́run máa foríjì wá.
Èyí tó ṣẹ̀ ní gbangba, Ọlọ́run wá foríjì wá.
Èyí tá a ṣẹ̀ ní gbangba. Ọlọ́run máa foríjì wá.
Gbàgede ìjọba la wà yìí.
Akéde ìjọba la wà yìí.
Àtẹ́wọ́ àdúrà sí ọ lórí Tinubu.
Atẹ́wà àdúrà sí ọ lórí bàbá Bọ́lá Ahmed Tinubu.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, foríjì Tinubu, foríjì Nàìjíríà.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni. Foríjì Tinubu, foríjì Nàìjíríà.
Tó bá jẹ́ pé kò mọ̀ ọ́n ṣe, anábọ̀ Muhammad náà ò mọ̀ ọ́n ṣe lánàá.
Tó bá jẹ́ pé kò mọ̀ ọ́ ṣe. Ànábì náà mọ̀ ọ́ ṣe lánàá.
Ìwọ lọ́wọ́n ọba ló pè é tó kọ́ mọ̀ ọ́n ṣe.
Wọ́n lọ́ba tó pé Muhammad tó kọ́ mọ̀ ọ́ ṣe.
Òyà wa bá wa kọ́ Tinubu mọ̀ ọ́n ṣe.
Wọ́n bá kọ́ Tinubu mọ̀ ọ́ ṣe.
Wàá bá wa kọ́ Kashim Shettima mọ̀ ọ́n ṣe.
Wọ́n bá kọ́ Kashim Shettima mọ̀ ọ́ ṣe.
Gbogbo ìjọba ìlú kọ̀ọ̀kan ló ń bá wa kọ́ wọn mọ̀ ọ́n ṣe.
Gbogbo ìjọba àdúgbò kan lákùn máa bá kọ́ mọ̀ ọ́ ṣe.
Allah! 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 Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló ń gbàdúrà ẹ̀dá.
Tó bá jẹ́ pé lóòótọ́ ìwọ ló ń gbàdúrà ẹ̀dá.
Ó dá inú àwẹ̀ la wà yìí.
Inú àwẹ̀ la wà yìí.
Èyí tó pọ̀ nínú èèyàn láyé ló ń gbàwẹ̀ lásìkò yìí.
Èyí tó pọ̀ nínú èèyàn láyé ló ń gbàwẹ̀ lásìkò yìí.
Àṣẹ rẹ̀ sì ni.
Àṣẹ rẹ̀ sì ni.
Wàá wọ láwẹ̀ yìí mọ́ wa lára.
Wọ́n aláwẹ̀ yìí mọ́ wa lára.
Ní 2004 tó 2024 tó délẹ̀,
2024 kó tó délẹ̀.
jẹ́ kí Nàìjíríà ó lójútùú.
Kí Nàìjíríà lójútùú.
Ọlọ́run aláwọ̀ á bá wa yanjú Nàìjíríà.
Àwọn ẹ̀rọ Nàìjíríà.
Á bá wa ṣàánú Nàìjíríà.
Àwọn àṣàánú Nàìjíríà.
Á tún Nàìjíríà ṣe jù báyìí lọ.
Nàìjíríà ṣe jù báyìí lọ.
Bá wa kọ́ Tinubu máa ṣe.
Ó bá kọ́ Tinubu máa ṣe.
Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ni pé èmi ló kàn.
Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ni pé èmi ló kàn.
Ọlọ́run ọba ìta àgbàlérò pẹ̀lú èmi ló kàn ni pé ẹni tó yàn nìyí.
Ń tá àgbàlẹ́. Masha Allah.
Ìta àgbàlérò pẹ̀lú ẹ̀ ni pé Tinubu ló yàn níjọba lé wa lórí.
Ẹ. Masha Allah.
Ìta àgbàlérò nìyí o. Ẹlẹ́ẹ̀kejì, Tinubu kọ́ ló lè ṣe é, ìwọ ló lè ṣe é. Tó o bá kọ́ màá ṣe, ìní ò fi màá ṣe.
Allah. Masha Allah.
Àti yanjú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run àlá, à ń fẹnu wa, à ń fi sọ̀rọ̀ òdì sáwọn ìjọba wa. Ọlọ́run, mo fi déédéé àsìkò yìí pè ọ́, mo fa ìníkù rẹ pè ọ́, mo fi bó ti tó pè ọ́, mo fi àwẹ̀ tí ń bẹ lára ẹnìkọ̀ọ̀kan tá a gbà, mo fi bẹ ìwọ Ọlọ́run, wàá bá wa yanjú Nàìjíríà kí 2024 tó délẹ̀.
Allah. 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 Allah.
Gbóhùn wa, gbóhùn wa, gbóhùn wa.
Àmín. Àmín. Àmín.
Ẹ dákun, ẹ dìde. Mo fi ànábì bẹ̀ yín, ẹ má bínú.
Sallallahu alaihi wasallam.
Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú pé mo dá yín kúnlẹ̀.
Bàbá kó lè dá ní.
Kó lè rọ gbogbo wa lọ́rùn ni.
Wallahi.
Allah mi di mẹ́ta, ó kù mẹ́rin,
Masha Allah. Ogun mẹ́rin.
ó kù mẹ́rin.
Masha Allah.
Ẹ bá mi ṣe Allah.
Bá dùn mọ́ kò lè sọ.
Masha Allah.
Inú rẹ̀ náà ni ó kàn wá. Ṣé rí nínú wa? Màmí ìjókòó wọn. Istikọ́mọ̀, thank you.
Ẹ̀yà ẹ jòkó.
Ṣé rí bí Nàìjíríà ṣe wà yìí?
Masha Allah.
Ẹni tí ò fẹ́ ó dáa, ẹni tí ò fẹ́ ó yanjú. Àwọn aráàánú Nàìjíríà náà ni. Níjọ́ tí ìjọba tó bá bẹ̀rẹ̀ sí ṣèjọba, tá a bá ti rẹ́ nìkan tó jẹ́ pé lára màdàrú ìjọba lòun ti ń jẹ, kò ní fẹ́ ó tò.
Masha Allah. Wallahi.
Ẹ bá mi ṣe Allah.
Allah.
Ẹlẹ́ẹ̀kẹrin nìyí.
Masha Allah.
Ọlọ́wọ́n láàlá ẹlẹ́ẹ̀kẹrin èyí tá a pè é, mo ní méje ni. Tí n bá ti ṣe méjèèje tán, pẹ̀lú ògo Ọlọ́run yìí sì gbé máìkì mi jùlẹ̀.
Bẹ́ẹ̀ni. Masha Allah.
Allah ẹlẹ́ẹ̀kẹrin yìí, gbogbo ẹni tí ń rí jẹ nídìí màdàrú ní Nàìjíríà tí wọ́n fi ń fẹ́ kára ó máa ní wá, tí wọ́n àfẹ́ ó dáa tó jẹ́ pé ara kó má dáa níbẹ̀ ni wọ́n ti ń jẹ.
Tí wọ́n fẹ́ ó dáa. Masha Allah.
Ọlọ́run bá wa lànà ire mi kò wọ́n kí wọ́n má fà burú ṣe wá mọ́.
Amina ya Allah.
Èyí tí ò bá wá gbà, Ọlọ́run ọba mi, ìwọ ló pè èèyàn sọ̀rọ̀, ìwọ ló yọ̀rọ̀ kúrò lẹ́nu èèyàn, ọgbàgbára kúrò lọ́wọ́ ọrú wọn, gbàgbára kúrò lọ́wọ́ ọrú wọn.
Allah. Masha Allah. Amina ya Allah.
Ẹ bá mi ṣe Allah.
Allah.
Ẹlẹ́ẹ̀karùn-ún nìyẹn. Àwọn ìjọba àbílẹ̀ mò ń bọ̀ tí wọ́n ní kí wọ́n ṣe òun ni prayer for the nation.
Masha Allah.
Afáwa Al-Uzma, afáwa Muhammadu Hadi àbí Abdul Hadi, ó ti ń dá Ọlọ́run mẹ́jọ bàjẹ́ mọ́.
Ajíṣafẹ́. Allahumma amin.
Òun ló ṣàṣàlátù on my behalf.
Masha Allah.
Thank you very much.
Masha Allah.
Thank you. Barakallahu fikum.
Wọ́n ṣe dáadáa.
Aṣọ àpọ́nlé tí ń bẹ lára ẹ̀yin náà, Ọlọ́run níjó má fún mi lówó.
Ẹ má dàbí dí alẹ́.
Má fún mi lówó. Afáà ni.
Àlìkíyàmọ̀ ni bàbá ń dù.
Ṣé bá àfáà ni ọ ṣàfọ́ òtún ṣe wá fún mi lówó?
Kí ni bàbá wa máa fàyè ṣe?
Wọ́n fẹ́ bọjà jẹ́nu gbogbo àwọn mọ̀mọ́ tí wọ́n fún mi lówó gidi, wọ́n sọ pé o ti fún mi, wọ́n sì máa lọlé.
Kí ni bàbá ó fàyè ṣe?
Kò lè rí bẹ́ẹ̀.
Àlìkíyàmọ̀ náà ń dù.
Lọ́jọ́ kọ́ fún àwọn ahádìí ẹ ṣé Ọlọ́run sọ yín lẹ́sàn rẹ̀.
Masha Allah.
Allah ẹlẹ́ẹ̀karùn-ún máa gbọ́ fisako ti ẹnu.
Masha Allah.
Allah ẹlẹ́ẹ̀karùn-ún èyí tí mo ṣe yìí.
Ẹlẹ́ẹ̀karùn-ún.
Ẹ̀yà mẹ́ta ní bẹ ní Nàìjíríà.
Masha Allah.
Ẹ̀mí kó wá sì ti gbègbò, ó ti gbọgbẹ́. Àwọn tí wọ́n ń pariwo pé àfi kí Nàìjíríà ó fọ́, àfi kí Nàìjíríà ó tú, Yorùbá ń bẹ lára wọn, Yíbò ń bẹ lára wọn, àwọn Haúsá náà ń bẹ lára wọn.
Masha Allah. Masha Allah.
Níbi tí egbò, níbi tí ọgbẹ́ tó ti bá Nàìjíríà tá a fi wò ó pé ká ṣe é lọ́tọ̀ọ̀tọ̀.
Masha Allah.
Ọlọ́run ìwọ nìkápá Nàìjíríà wà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé ká ṣe é lọ́tọ̀ọ̀tọ̀ ní ìlàṣẹ rẹ̀, báwọn ṣe fẹ́ gbé yìí yóò ní wá lára.
Allah. Masha Allah.
Ǹjẹ́ Ọlọ́run Allah gbogbo bí tára ti ní Ìgbò tó fi sọ pé mo fẹ́ lọ, gbogbo bí tára ti ní Yorùbá tó fi sọ pé àlá ṣe mọ́, gbogbo bí tára ti ní Haúsá tó fi sọ pé àfìjà.
Allah. Mo fẹ́ pín sẹ́.
Ọlọ́run mo fi Allah ẹlẹ́ẹ̀karùn-ún yìí mo fi pè ọ́. Egbò tí ń bẹ lẹ́mìí wa, ọgbẹ́ tí ń bẹ lára wa, Ọlọ́run ìwọ ni kó wá bá wa bomi tútù sí.
Allah. Masha Allah. Àmín ya Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòwò, gbogbo wa pátálẹ̀ rúbà kò lè kówó tó pọ̀ rẹpẹtẹ sídìí òwò mọ́, torí kò mọ tó lè ṣẹlẹ̀ lọ́la.
Masha Allah.
Ọlọ́run Allah, Ọlọ́run Allah, ẹ̀ ní pàdánù èrè iṣẹ́ ọwọ́ yín.
Allah. Allah. Àmín ya Allah.
Níbi táyìn náà wá wà, kọjá kọ́ wá wálẹ̀, àmọ́ kọ́ wá ti wálẹ̀ tán kẹ́yìn náà wá gbowó, kẹ́yìn náà wá ju wọ́lẹ̀ díẹ̀ lórí ẹ̀. Níbi táyìn náà kù sínú.
Masha Allah.
Egbò ẹ̀mí ti yín náà nù ẹ̀yìn tajàtajà ẹ̀yìn ṣòwòṣòwò. Ọlọ́run